Aláròye máa wí o.
Àwọn èèyàn ń bú Ààrẹ Tinubu nítorí ohun tó ṣe lórílẹ̀-èdè Guinea. Nítorí bó ṣe dáàbò bo Ọ̀gbẹ́ni Fernando Dias da Costa, ẹni tó díje dupò ààrẹ orílẹ̀-èdè Guinea-Bissau, lọ́wọ́ àwọn tó ń lépa ẹ̀mí rẹ̀, ọ̀pọ̀ èèyàn ló ń kan sáárá sí ààrẹ orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú alábùradà, ìyẹn Peoples Democratic Party (PDP), sọ pé kí wọ́n má ṣe dá Jagaban lóhùn, ojú ayé lásán ló ń ṣe. Ọ̀gbẹ́ni Costa ni wọ́n lọ wọlé ìdìbò ààrẹ tó wáyé lórílẹ̀-èdè Guinea lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kọkànlá ọdún 2025 yìí, ṣùgbọ́n tí àbájáde ìdìbò ọ̀hún dá àríyànjiyàn ńlá sílẹ̀ láàrin òun àti Ààrẹ Omar Touray tó ń ṣàkóso ìjọba ilẹ̀ náà lọ́wọ́, nítorí àwọn méjèèjì ni wọ́n jọ figagbága nínú ìdìbò ọ̀hún. Àríyànjiyàn tí wọ́n ṣe lórí èsì ìdìbò yìí làwọn ológun fi kẹ́wọ́ tí wọ́n fi gbàjọba. Látìgbà náà sì làárẹ̀ Toure pẹ̀lú Ọ̀gbẹ́ni Costa tó jọ dupò ọ̀hún ti ń sá kíjokíjo kiri fún ìbẹ̀rù wípé àwọn sójà tó gbàjọba lójijì wọ̀nyí lè padà wàá gbẹ̀mí àwọn. Nítorí ìbẹ̀rù ìkọlù àwọn ọmọ ogun ilẹ̀ Guinea ló mú kí ààrẹ orílẹ̀-èdè ọ̀hún sá lọ sórílẹ̀-èdè Senegal, tó sì gba ibẹ̀ gúnlẹ̀ sí Congo tá a gbọ́ wípé ó fi orí rẹ̀ pamọ́ sí lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n tí alátakò rẹ̀ nínú ìdìbò kò rí ibì kankan sá lọ sí. Láti lè dáàbò bo Costa lọ́wọ́ àwọn adìtẹ̀gbàjọba ló mú kí Ààrẹ Tinubu pàṣẹ pé kí wọ́n gba ọkùnrin náà láàyè láti máa gbé inú ilé ìjọba Nàìjíríà tó wà nílẹ̀ Guinea, kí wọ́n sì pèsè ààbò tó lágbára fún un níbẹ̀ lọ́nà tí eéṣín lásán kò gbọdọ̀ bá lé e lára. Nítorí ìgbésẹ̀ yìí làwọn èèyàn ṣe ń kan sáárá sí aláṣẹ ìjọba ilẹ̀ yìí. Wọ́n ní oore gidi ló ṣe fọkùnrin tí ọ̀pọ̀ ènìyàn gbà wípé òun ló wọlé ìdìbò ààrẹ ilẹ̀ Guinea náà. Ó sì tún ṣàfihàn Nàìjíríà gẹ́gẹ́ bí aṣáájú rere tó mú ọ̀rọ̀ àlàáfíà àwọn orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà ẹgbẹ́ rẹ̀ ní pàtàkì. Ṣùgbọ́n ọ̀tọ̀ lójú tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú PDP fi wo ọ̀rọ̀ náà ní tiwọn. Wọ́n ní ẹni tó dára níta ṣùgbọ́n tí kò ní àǹfààní nílé ladarí ìjọba ilẹ̀ yìí. Nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 7 oṣù kejìlá nínú ọdún yìí, alūkkóró ẹgbẹ́ alábùradà Ọ̀gbẹ́ni Ini Ememobong ṣàlàyé pé bí oore tí Tinubu ṣe fún olóṣèlú ilẹ̀ Guinea yìí ṣe dáa tó, kò sí àǹfààní nínú ààbò tó pèsè fún ọkùnrin ará ilẹ̀ òkèèrè náà nígbà tí àwọn ọmọ Nàìjíríà kò rí irú àǹfààní bẹ́ẹ̀ jẹ lásìkò ìṣèjọba rẹ̀ tí gbogbo ààbò mẹ́hẹ. Ó ní lóòótọ́ ní ìgbésẹ̀ tó gbé ọ̀hún ti dènà làásìgbò tó ṣeé ṣe kó bẹ́ sílẹ̀ lórílẹ̀-èdè Guinea bí wọ́n bá lọ́ọ́ pa ẹni tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ wípé òun ló wọlé ìdìbò ààrẹ, ṣùgbọ́n ìwà tí Tinubu ń hù gẹ́gẹ́ bí adarí ìjọba ilẹ̀ yìí ló lòdì sí ìgbésẹ̀ tó gbé nílẹ̀ òkèèrè lọ́hùn-ún. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ààbò tí Tinubu pèsè fún Da Costa jẹ́ ìgbésẹ̀ láti fẹsẹ̀ ìjọba democracy múlẹ̀ lórílẹ̀-èdè Guinea, ṣùgbọ́n kí ló dé tí kò lè ní irú àfojúsùn bẹ́ẹ̀ fún Nàìjíríà náà tó jẹ́ wípé ohun tó lè dojú ètò ìjọba àwa-arawa bolẹ̀ ló ń ṣe ní gbogbo ìgbà. Tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìjọba wa kò fààyè gbà kí ètò òṣèlú orílẹ̀-èdè yìí fẹsẹ̀ múlẹ̀. Ojoojúmọ́ ni wọ́n ń da àárín àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò rú, tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń fi ẹgbẹ́ wọn sílẹ̀ tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ tiwọn. Bí nǹkan bá wá ń lọ báyìí ṣáá, kò ní í sí ẹgbẹ́ òṣèlú alátakò ní Nàìjíríà mọ́, ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo ni gbogbo wa yóò máa ṣe, èyí kò sì dáa fún ètò ìjọba democracy rárá. Ẹgbẹ́ òṣèlú PDP wàá rọ Ààrẹ Tinubu láti ní irú àfojúsùn tó ní fún ìfẹsẹ̀múlẹ̀ ìjọba àwa-arawa lórílẹ̀-èdè Guinea fún orílẹ̀-èdè wa Nàìjíríà náà, dípò bó ṣe ń pa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò lẹ́kùn tó ń fi ń gbé ẹgbẹ́ onígbàálẹ̀, ìyẹn All Progressives Congress, tó jẹ́ ẹgbẹ́ òṣèlú tirẹ̀ lárugẹ. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.